Welcome back to another OGs, guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. I know say na different list na dey land for my table. And as the news dey come, that's how they carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, we go go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ó ní Lizzy Anjorin sí ọmọ Tóyìn Aimakhu, Tóyìn fúnra rẹ̀, Tóyìn dídì wá guide ẹ̀ nínú plane yẹn táwọn aṣọ lè rí, ó lè fèsì mi ni àti kíní àti kejì àti kẹta àti Tóyìn àti Liz àti èyí tí mi fẹ́ dárúkọ. Ṣẹpẹtẹrì ní kúre ẹnìkan screenshot tó ní kí n mo ṣe fún ọ lórí péjì. Mi ò mọ kí ló ń ṣẹlẹ̀. Mo wá máa wá délẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí wá, mo rí pé ah ah, èpè ti lọ rẹ́rẹ́rẹ́. Ẹni tẹ́ bá bú lákòókò, ẹbú lẹ́ẹ̀kejì, ẹbú lẹ́ẹ̀kẹta, ẹbú lẹ́ẹ̀kẹrin, ẹbú lẹ́ẹ̀karùn, ẹ severally, ẹni ò dá yín lò. Definitely ẹni ò ráyè tí ṣé mo dá yín lò. Nígbà tó bú mi títẹ́ bú mi títí ń bẹ̀, mo wá kúrò, mo wá accept ọmọ tẹ́ ẹ gbé fún mi tó lójú dúdú fúnra rẹ̀ kan sọ pé bọ́ ẹni tó ń pè godmother, tó ń pè mọ́mí mọ́mí ẹ̀, ṣe é rí kéèyàn dá lóhùn. Mo wá accept ọmọ yẹn, mo embrace ẹ̀, mo wá mo bí ìyá bí ọmọ, àmúra bí ìyá bí ọmọ. Kí ló wá ń ta yín lára? Kí ló fa ìgbà? Kí ló fẹ́ kún? Kí ló fẹ́ kún? Àìmọye àwọn tó ti ṣe mummy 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 mummy, àìmọye mummy lórí social media tẹ̀ tí yàn. Oníkálukú ló mọrú mummy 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 tẹ̀ ń bára yín ṣe. Mi ò kò sẹ́ni tó máa ní mo èmi àtòun jọ ní ọ̀rọ̀ kan lọ rí bá àjọ ṣe àjọ kò sí tó jọ. The first person tí màá bá ṣe lórí social media yìí, ó ní Lizzy Anjorin. Òun náà dẹ̀ ní dọ́tà mi ni, kò sí ní tẹ́ máa ṣe sí. Àìmọye àwọn tó ti pè mí ní mummy mummy ẹ ẹ face ẹ ojú my mummy ojú, àìmọye àwọn tí mo ti show love sí. Orí social media yìí náà lẹ wà níjọ́ tí olójú dúdú ṣe chat tó kọ orúkọ mi ọba ńlá tó ń rọ ìpèlè mi lórí tọmọtọmọ. Ẹ ti gbàgbé tó lọ jẹ́ pé ìjọ yẹn ló ṣìṣe tó sọ̀rọ̀ sí ọmọ Tóyìn Aimakhu, Tóyìn fúnra rẹ̀. Tóyìn dídì sórí show yẹn ni Tóyìn yẹn wà tí ó sọ pé òun mọ̀ ìyá kan rí. Ṣé ẹ gbọ́ ni? Ṣé ẹ gbọ́ ni? Àbí Tóyìn ṣe ń gbọ́ pé wọ́n ń fi mí ṣépè torí wọn? Ẹ sábọ́ ó ṣe ń gbọ́ ni, kò gbọ́ rí. Èèyàn ń fi mí ṣépè. Àwọn ọmọ tèmi tí mo bí, èmi ò réèyàn, èmi ò ráwọn èèyàn gbèjà mi, wọn ò ń gbèjà mi ní ọdún náà lọ́hùn. Ọ̀rọ̀ Tóyìn everybody gbèrú, everybody ń tẹ̀. Ọmọ Tóyìn gba ẹ̀, ọmọ ọdún mélòó ni sí àwọn tèmi tó ti mú yàn tó ti dàgbà? Ọlọ́run máa jẹ́ àtọmọ tó kéré àti tó dàgbà, Ọlọ́run máa yẹ kẹ́ni kankan ní wàá fojú sunkún ọmọ. Lórí social media, ẹ máa sọ àwọn ọ̀rọ̀, ẹ máa àwọn kan, wọ́n á máa kó yín ní kòbókò nítorí àwọn kan, wọ́n á máa sọ̀rọ̀ sí nítorí àwọn kan. Ẹ̀yin ò mọ̀ ìyá tèmi ti jẹ́ lórí social media yìí ni. Kò ń ṣe pé bóyá wà mí náà ló burú, mi ò ń ṣe ìwà mi ò burú pé èmi nìyẹn, èmi nìyá Liz tí ò ní jábọ́ lẹ́yìn mi. Mo fi Kristi búra, kò ní jábọ́ lẹ́yìn mi. Gbogbo yẹn mọ̀ pé mi mò ń ta bra, èmi mọ̀ kọ́ ta bra, èmi mò ń ta bra lórí ìkànnì. Àfi tẹ bá fẹ́ fi ọ̀tẹ̀ sí, tẹ bá wá ń ta ọjà náà, ẹnìkan ò dẹ́nìkan dúró bọ̀ torí ìsọlẹ́nu. Èmi slow down fọjá bra mi torí ìsọlẹ́nu, torí ìsọlẹ́nu mo gbé kúrò. Èmi wà nínú àwọn tó kọ́kọ́ support ọmọ tó sunkún orí social media yìí. Ṣé mi support ẹ̀? Mo tún bára jà, mo tún advice ẹ̀ bó ṣe máa ṣe business. Tèmi ò mọ̀ pé n tó wà lẹ́yìn ọ̀fà ojú ìjì lọ. Àgbà máa ń rí ojú wo nǹkan ni. Gbàgbé ẹ̀, I'm a spiritualist. I have that gift tí Ọlọ́run fún mi ní ojú inú àti òde, tí mo dẹ̀ mọ̀ yìí pé kò sí nǹkan tí n bá rí vision sí nǹkan kan, nobody can change my mind. Tí n bá lọ́lọ́ṣèlú, tí n bá tẹ̀mí Ọlọ́run bá lòun ló máa wọlé rí ìtẹ̀fí máa rí mi pé mi ò kì í dún, mi kì í dé padà ni. Mi ò mọ̀ pé nǹkan kan wà níbi kan, mi ò mọ̀ pé àwọn kan jọ ń bára wọn fa nǹkan kan. Tó bá ti mú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Canada yẹn wá, wọ́n ní ẹ lè jọ lọ́rọ̀ fúnra yín o, but tèmi ni mò ń ta bra. Kẹ́ ẹ sọ di next year, gbogbo shading bra yẹn is for me. Tí gbogbo shading bra yẹn, because tẹ́ bá rí ẹni tó gbé ọ̀rọ̀ ọmọ ìwá sórí social media gan, ẹ rí pé àwọn ìyá òṣì, àwọn ìyá àránù, ẹ má dọ̀dọ̀ àwọn ìyá òṣì oríṣiríṣi bó ṣe update yẹn torí pé wọ́n ń tajà. Tí n bá dẹ̀ torí ìyẹn, tí n bá di ìyá òṣì lẹ́nu, kò sí problem.
Ní ìyá gbogbo nǹkan, èmi kàn mọ̀ pé most of you tẹ̀ ń ṣe pé nítorí yín bá lè gbé, torí àwọn yín bá lè gbé, òun ni kẹ́ máa ṣe. Ohun tó ẹrí yín bá lè gbé, ẹni tó ní orí ọ̀fẹ́ láti yanjú wàhálà yẹn nígbà tí àwọn ọmọ tí wọ́n ń jà, tó ní fóònù kínní, ó ní fóònù kejì, wọ́n wà lábẹ́ ẹ̀, àwọn mi wọ́n wà, àwọn ọmọ yẹn pọ̀ lọ́dọ̀ ẹ̀, ó ní orí ọ̀fẹ́ àti parí ẹ̀, àti kíní àti kejì àti kẹta, àwọn mẹ́ta, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àti Tóyìn àti Liz àti èyí tí mi ò fẹ́ dárúkọ, mẹ́ta, wọ́n ní orí ọ̀fẹ́ àti parí ẹni yẹn ní orí ọ̀fẹ́ àti parí ẹ̀ bọ̀, torí pé a ti dá òun ní kó wà níbi ìbàjẹ́, kó mú gbogbo nǹkan kó dàrú, kó rí orí àwọn ọmọ kéékèèké, kó gbá orí wọn mọ́ra. Àwọn ọmọ kéékèèké yẹn náà kẹ̀dẹ̀ rí, ṣé wọn ò ríran, wọn ò mọ́wọ́ tó yàtọ̀ sọ́wọ́ sí. Èèyàn kan ní Nàìjíríà táwa, bóyá Nàìjíríà, Gabon, ló máa wá lóun fẹ́ fi mí ṣe ẹ̀sìn fún ẹni tó ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Gbogbo yín ẹ̀ travel nígbà tẹ́ni ẹ̀gbọ́n sọ pé ṣé that one I wanted to help as son, that woman, èmi ni that woman. Ọ̀rọ̀ tí ìtò tó bá yẹ ọ̀rọ̀ a máa sọ̀rọ̀ rá débẹ̀. Èmi ni that woman. Mo mọ̀ pé èmi ò kì í ṣe yàrá dára, mi ò bá yẹ ọmọ ọlọ́mọ kan jẹ́ rí, ṣùgbọ́n èyí tó bá ọmọ tó bá lé mi, ìyá òun, ìyá ẹ̀ mo jẹ́. Liz ọmọ mi ni, mi ì lè fi Liz sílẹ̀ torí kò fi ọwọ́ ìbàjẹ́ mú mi, ó mú mi bí ìyá ẹ̀ ni. In fact, bí mo ṣe mú ọmọ yẹn, ó mọ̀ pé ó ń gbọ́n wò pé kí ló dé, because ó ń gbọ́n ó ń wò nípa kí ló dé. Tó bá possible, mo lè nu lóúnjẹ, torí ẹ má jẹ́ ntàn yín. Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run má fi ìyà jẹ wá. Ìyà jẹ Liz Anjorin. Kò ó wá dáa tó bá ní ẹ̀gbọ́n àbí àbúrò, ó ṣeé ṣe kó rí kíá tó máa rí ẹni tó máa sọ fún mi pé ẹ ẹ ẹ àǹtí mi, bọ̀dá mi, ẹ ní dá ayé yín ṣe. Gbogbo nǹkan tá a rí lórí social media yìí, ó fi wọ̀n wáyé pé èmi ò like kíní. Ó dàbí pé mo tẹ nǹkan kan bíbà, ó dàbí pé mo tẹ nǹkan kan because ó change ojú àwọn àǹkárá mi. Èmi ò rí èèyàn tó lè yà mí lẹ́yìn Liz. Ohun tó bá wù yín ni kẹsàn. Gbogbo yín, ẹ ti pè mí lóríṣiríṣi orúkọ, ẹ ti bú mi lóríṣiríṣi orúkọ, ẹ ti rí mi, ẹ ti sọ mí lóríṣiríṣi orúkọ. Tó bá ní lẹ́ni ẹni tó gba orúkọ burúkú jù, tó ń ṣẹ́ ìpè burúkú, ẹ máa ṣe fún mi the same thing pẹ̀lú ọkọ mi, bíi kí ilé mi dàrú. You have done many, many damages to my children's life lórí pé ẹ̀yin kan ẹ fẹ́ bà ayé àwọn èèyàn kan jẹ́, bọ̀ Ọlọ́run ló ń ṣàánú fún mi. Èmi dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan mo ti sọ pé gbogbo nǹkan tí mo ṣe lórí social media fún everybody, ọ̀run máa san fún mi. Mo rí tí gbogbo yín sọ ní kinní kan nígbà tẹ ríra. Why must you ask me níbo la ti ń bọ̀? Ibi tó bá mi lè bọ̀, àìmọye tó lọ London tó ní stopover, tó jẹ́ pàbùjá náà sì máa gbé tó máa connect Èkó. Èmi àtọmọ mi lọ sí African country ni. Èmi ò lè wo, ẹ lè gbọ́ ọmọ pamọ́ mi lọ́wọ́, ẹ lè gbà pamọ́ mi lọ́wọ́. Ṣe rí mi, ọba ní Elizabeth, mo sọ fún yín, nǹkan kò ní ṣe Lizzy, kò ní ṣe ọmọ ọmọ ọwọ́ ẹ̀, kò dẹ̀ ní ṣọkọ ẹ̀. Ohun tó bá wùn yín ní kẹ́ ṣe, I don't care. Ó pè mí ní ìyá ẹ̀ ní mumsy, màámi, mumsy, mummy, mummy, mummy. Ah ah. Kí lẹ̀ tó ṣùlẹ̀ kí ẹ̀ ní èní, mo ti rí miss call ẹ̀ lẹ́nu, ó sì máa tún, mo sì máa tún pè á, sì máa pera wa, à ń sọ̀rọ̀ more than eight times daily. Bá a ṣe wá ń sọ̀rọ̀ yẹn, kò wà convenient, kò ever wá sí brain mi rí kí n gbé fóònù kí ni mo fẹ́ record. Mi ò ronú rí pé mo fẹ́ record Liz, because mi ò ní ìrònú pé àárín èmi àti ẹ̀ máa dàrú. Mi ò rórí bẹ́ẹ̀ dẹ̀ ni Liz o. Liz gan kò, ó máa pè mí ni, she is very free with me. Mo wọ́n tó bá ti ní àwọn record mi lọ́jọ́ iwájú, á ti delete ẹ̀, torí àti mọ̀ pé ìyá ìyá òun ni. Lizzy can call my husband, they can talk, we talk at length. Ẹ̀yin ò rí páyé Liz change ni. Àtìgbà tẹ̀mí ti gbé Liz, ayé ẹ̀ ti change now. Èmi ò lè gbé ọmọ tèmi wá fún yín lórí social media. Ẹ lè bá mi lù, ẹ lè kan ìgbà kan. In fact, ẹ lè kan ìgbà kan mọ́ lórí. Tó bá wà wù yín, tó bá wù kálukú yín ni kò sọ. Ẹ ó gbé Liz rú ni, ó ń ṣọmọ ọ̀dọ́ Liz ni, kó kán yín.
Àní tèmi àti ẹ̀ bá jọ ń rìn, mo rẹ́ gbogbo ẹrù, máa tún gba gbogbo ẹrù lọ́wọ́ ẹ̀. Ó yá, bá mi kó, ó yá, bá mi kó. Ó bá yá báyìí tó ibo a lè wá bí kan ká jókòó, tá a máa dìde báyìí, ó máa sáré gbogbo báàgì tába ti wá, torí mi ní fẹ́ kán bóun ẹ̀, mi ì fẹ́ káwọn èèyàn sáré fún ẹ̀ gẹ́ẹ̀tẹ̀ fóun nìyẹn, because bó ṣe ń bojú ẹ̀rìn nìyẹn. Ó bojú, ó tó stage kan gan. Kí lorúkọ, kí ni face mask? I have to get some face mask máa fi bójú tó ní mọ́mì, wọ́n máa mọ̀ ẹ́ pẹ́yìn ní ẹ jọ ẹ bójú yín, tó máa ti rí yín kọ́ máa tètè get pé mi ni. Màá èmi náà sáré mú kinní, màá sáré fi lo face mask. Mo ń lo face mask, mo ń lò, mo ń yọ sọnù ni, torí àjọ rìn kiri ni. Ọmọ mi ni, mo fi Ọlọ́run búra, ọmọ mi ní Liz. Gbogbo nǹkan mi tẹ́ bá wà rò pé ó ń ṣe tẹ́ ẹrù tó lọ́kàn tí tẹ́yìn kan rò pé ó ń ṣe nǹkan tí ò dáa, ọmọ yẹn kíní kan, torí kò kàn án ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí wàhálà. Èmi mo mọ nǹkan tí ojú ọmọ yẹn rí, ẹ̀yin ò mọ ohun tójú ẹ̀ rí bọ̀, èmi mọ nǹkan tójú ẹ̀ rí. Lórúkọ Jésù, àwọn ọmọ yóò ní ṣàgbákò, wọn ò ní kàgbákò. Ẹ̀yin, ìjọ wo ni ẹ̀yin rí àwọn tó àwọn tẹ́mi tó ń tà sọ̀rọ̀ pé àwọn ọmọ tá a tẹ̀lé bóyá yájú sí mi, tọ́rọ́ yá, most all of them yájú sí mi. Ó lè má kó owó fún yín, kò yẹn kù, ó kù Ọlọ́run kó dá ẹ̀san yẹn pẹ̀lú orí tèmi ṣe fún yín. Ẹ̀yin wá fi mí ṣẹ̀ sí lórí social media ni. If not God, if not God, ibi tèmi ti jókòó mi jẹ́jẹ́. Èyí wá sọ ó ti wá kiri kan olówó lọ. N tó bá wù yín ní kẹfẹ́ nu ara yín sọ, n tó bá ti wù yín ní kẹfẹ́ nu ara yín sọ. Ẹ máa sọ ìtójú òótọ́ ọ̀rọ̀. Ẹ expect mi pé torí bẹ́ẹ̀ ṣe ń bu yẹn, kémi náà máa bá yín bù, kó lè possible. Èmi ò kì í ṣe yàrá dáradára, mi ṣe yóò ṣe. Mi ò fẹ́ kí ẹ̀san kankan kó ké lórí àwọn ọmọ mi, torí mo fẹ́ káwọn ọmọ mi kan gbé ìgbé àlàáfíà. Tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ ẹ gbìn lórí social media yìí ni, nǹkan àti ṣọ̀tá mi tọmọtọmọ. Ṣẹpẹtẹrì orí àwọn orí ṣẹpẹtẹrì àwọn àtàwọn àti godmother. So definitely, kò sí nǹkan tó ń jẹ́ ṣẹpẹtẹrì. Ṣẹpẹtẹrì, èdè gbogbo wa ni, èdè everybody ni. So èmi náà ṣẹpẹtẹrì, daughter mi náà ṣẹpẹtẹrì, lawyer, we are all ṣẹpẹtẹrì. So fúnra rẹ̀ náà ló sọ pé ó ráwọn ṣẹpẹtẹrì, orí ṣẹpẹtẹrì. So no problem. So everybody are free to use ṣẹpẹtẹrì, torí kò sẹ́jọ́ lórí ṣẹpẹtẹrì. Mo mọ̀ọ́mọ̀ update nǹkan tí mo update. Ohun tí mo update ni pé láti lè sọ fún ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ máa máa jàjà, àwọn èèyàn máa lóye nìṣó wájú, máa nìṣó wájú, máa nìṣó wájú, mo rí, máa nìṣó wájú, mo rí. Mo ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni yẹn kò sí ní ibi tẹ́yìn gbé wà, ẹni yẹn kò sí ibi tẹ́yìn gbé wà. Àwọn èèyàn á bọ́ sórí social media, wọ́n á máa sọ fún mi pé ó yẹ nìṣó lẹ̀, á máa jọ fà á lẹ̀ ni. Wọn ò sí lọ́dọ̀ yín, torí ẹni torí ogun bá kó lọ ní Nàìjíríà, ogun kò yín lọ ni. Ẹni tó ogun bá kó lọ, ogun kò yín lọ ni. Ìtìjú àwa tó rí ló fi jẹ́ kó tètè máa bọ̀ lọ́dọ̀ yín. Ìtìjú ló fi jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ yín. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kí ni ká ti gbọ́? Ó ráwọn èèyàn tó máa ń sẹ́yìn kinní kan kò ṣe fọ́ọ̀kàn kò ṣe ṣe. Àwa méjì ni lórí ẹnìkan. Tèmi bá jẹ́ àwọn ìyá olórí burúkú tó máa ń sọ tó yẹ ẹja tí mo jẹ́ bí ẹ̀dá olójú dúdú. Tèmi rí ṣẹbẹ́ mi, èmi mo rí dọ́tà mi náà dẹ̀ ojú ẹ̀ tó bò immediately ló fà wálẹ̀. Ẹ mọ̀ kéèyàn fa nǹkan wálẹ̀ bí ìgbà tó ready, àti èmi ni mo fi ẹ̀gbẹ́ gbé, because báwo ló ṣe máa rí somebody like me máa dúró, àwọn ọmọ tèmi ti ṣe ìyá tó ṣe ìyá fún mi, wọ́n á máa jà lójú mi? I can't, I will never do such. Mo ń láti fi àyà gbé èyí tó jẹ́ daughter mi, mo ní láti fi àyè gbà pé irọ́ kò ń ṣe lójú tèmi. Bẹ́ẹ̀ lọ́mọ yẹn, mummy, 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 mami, mami, mumsy, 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 ha, mumsy, ẹ wò yàtọ̀ fi ń jẹ mí, ẹ wò yàtọ̀ jẹ́ ìfìyà jẹ́. Èmi ni, èmi mo má wọ̀ gbogbo anything. Òun ló yẹ kó jókòó sọ́wọ́ ta. Èmi ni mo ti sínú tí mo wá guide ẹ̀ nínú plane yẹn, táwọn àwọn tó ń fún wọn lómi, àwọn ẹ̀yẹ hostess, odidi omi báyìí ni wọ́n gbé fún, odidi omi, pack omi, omi ńlá odidi ẹ̀wọ̀n ẹni yẹn ò já, ó gbé fún mi because ó mọ̀ pé she's really vibrating. Mo bẹ̀rẹ̀ sí mo pack ẹ̀, tá a dẹ̀ fi bọ́lẹ̀. Ká tó bọ́lẹ̀, mo make sure pé gbogbo plane dá.
Tó jẹ́ ká dìde. Wọ́n ń ṣẹ̀gá lọ, mo ní kò tí ì kàn wá. Ẹ ṣáà rí gbogbo létí dá, mo ní má worry. Plane dá. Ó wá mú ọmọ mi, ó jẹ́ ká máa lọ. Àwa ń lọ. Ìwọ tó wà lábẹ́ staircase, kí ló lọ ṣe lábẹ́ staircase yẹn? Because when I saw you, mo rí fíà yẹn, aṣọ ò lè fèsì mi ni. Tó bá yẹ pé mi jẹ́ yàrá dáradára, ṣé o fẹ́ fèsì mi ni? Kò sí ní tó bá ṣẹlẹ̀, kò sí ní tó máa ṣẹlẹ̀. Ká lè mi jẹ́ ìyá burúkú bọ̀, èmi rántí àná ni, èmi rántí àná, mo rántí àjọṣe wa tẹ́lẹ̀. Mo wá rò ó pé, ah, kí ni ká ti gbọ́ èmi? So tí wọ́n bá rí mi, ṣé o rò pé o lè gbá mi lójú àbí? Lọ́kàn rẹ̀, o rò pé o lè gbá mi lójú tó bá rí mi? Ṣé o rò pé o lè fèsì mi? Má máa ronú bẹ́ẹ̀ yẹn next time. Èmi wá mú ọmọ mi, àwa ń lọ wà lábẹ́ staircase, a tún lọ. Ọmọ yẹn fẹ́ gbàbẹ̀ yẹn, mo tún rọ padà. Àwa lọ gbàbẹ̀ tó slope because a gbé ẹrù ọ̀nà wa ò gbàbẹ̀. Wa máa lọ ilé. My husband was at the airport láti gbé mi. Mọ́tò bíi mẹ́rin náà send sí list pẹ̀lú escort, different escort. Oh, mọ́mí ẹ mo make sure mo wọnú mọ́tò tó wà yẹn, mo wá gba gbogbo ẹrù lọ́wọ́ ẹ̀ tó ń bọ̀ tí kíní omi tó kíní omi ẹ̀ mo gbà lọ́wọ́ ẹ̀. Mo wá mú ọ lọ́wọ́ wọ̀ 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 tá a fi wọ mọ́tò tó wọ̀, mọ́tò yẹn mo rọ wọnú ẹ̀ ni. Èmi náà wá jókòó sínú ẹ̀. Àwọn escort mi, ẹ lọ́wọ́ mọ́tò bòmí bó ṣe wà ẹjọba kò bí ni. Mo wá mú ọmọ mi torí mi ò fẹ́ kí ni ká ti gbọ́. Ẹ̀yin èèyàn tó wà lórí social media yìí náà lè máa sọ pé tó bá jẹ́ ọmọ mi, ṣé máa filẹ̀ máa jẹ́ ìjà? Tó bá jẹ́ ọmọ mi, ṣé máa filẹ̀ máa ní kó máa jà? Èmi ò ń ṣe abiyamọ bẹ́ẹ̀, èmi ò ń ṣe bẹ́ẹ̀. Tẹ́yìn bá lè ṣe bẹ́ẹ̀, ẹ lè ṣe bẹ́ẹ̀ next time. Ẹ̀yin àti ẹ̀ ẹ wá àyè kẹ wá list kẹ kábọ̀sì bọ̀ sí. Ta ló máa bá rìn tí ò lè sọ fún mi kó ń bọ́ ló tiẹ̀ ń lọ? Mo fọlọ́n búra lẹ́yìn ọkọ̀ ẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ yẹn, wà láì ní mo tún lè bá rìn ní ìwájú ọ kí mọ́mi Adébímpé bá wà lára ǹdí, mọ́mi Adébímpé aláṣọ àdúrà, list tún lè bá list tún lè súnmọ́ ìyá yẹn ọlọ́run, because ẹ̀yin èèyàn ò dá. Àìmọye tó ti ṣèkà fọmọ yẹn tó ti pọ̀ jù. So ohun tó bá wọ̀ ẹ̀yin èèyàn ní kẹsàn, èébú tó bá wọ̀ ẹ̀yin ní kẹ́ bú, ọ̀rọ̀ tó bá wọ̀ ẹ̀yin ní kẹ́ sọ sí mi. Alátẹnujẹ ni bẹ́ẹ̀ náà ni, kíní kan ni bẹ́ẹ̀ náà ni. Ohun tó bá wọ̀ ẹ̀yin ní kẹ́ sọ. Ṣé bẹ́ẹ̀ mi ò kúkúrú owó rí? Ẹ ti gbàgbé ẹ mọ́dún táwọn ọmọ mi ti ń lọ sílùú òyìnbó.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come next time. Bye guys, see you guys in my next video. Bye guys.